Gbogbo nǹkan tá a bá ń ṣe náà, ká máa dúpẹ́ fọ́lọ́run. Nǹkan kan lèmi mọ̀ láyè, kò sí nǹkan téèyàn fẹ́ dà bí nǹkan téèyàn jẹ́, kò sí nǹkan ta ní láyè tó jẹ́ permanent. Tó bá ní ok, ìwọ ni number one tó ń rìn nísìnyí o, kò lè lọ for life. Tó bá dẹ̀ sọ pé ìwọ ni ayé ò lọ ẹ mọ́ sí náà, kò lè lọ for life. But nǹkan kan tó máa ń wá sí mi lọ́pọlọ ni pé in everything you are doing in your life, use your wisdom. Kò dẹ̀ máa béèrè fún Ọlọ́run láti tọ́ ẹ sọ́nà. Àìmọye oríṣiríṣi ìpèníjà. Ẹ̀ máa ń sọ kankan tí nǹkan tí ń bá mọ̀ ni gbogbo nǹkan láyè kan ní bíbá sùn. Ṣe rí àwọn nǹkan kan wà tó bá mọ̀ pé ṣe ẹ dẹ́ ẹ lójú, tó ń bá lù ẹ lọ́dún 10, tó bá yẹn máa padà wá, kó máa padà wá sọ́dọ̀ ẹ̀. Ẹni tó bá mọ̀ pé òun mọ capacity, òun mọ̀ pé ẹni ló lè gbé kínní yẹn, kò ń ṣe òde nísìnyí o, ṣí gbogbo ẹlẹ́ṣí gbogbo, èmi ò believe pé yẹn la fi ń ṣe o.
Ayì máa mẹ́nu débẹ̀.
Èmi ò believe pé yẹn léèyàn fi ń ṣe, but ká ṣiṣẹ́ yẹn, ká mọ̀ lójú àmì. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi. So tí n bá sọ pé iye báyìí ni mo fẹ́ tajà mi, tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, máa sọ pé máa lọ, Ọlọ́run ò kọ́. Àwọn kọ̀ọ̀kan wà tọ́lọ́run bá kọ́, kí bàbá ẹ jẹ́ number one tó máa síwájú fún ẹ, tó máa sẹ́yìn, tọ́lọ́run ò bá kọ́, kàn ń gbìyànjú, kàn ṣe gbogbo ẹ̀yìn ọwọ́ ló máa bọ́ sí. Ìpèníjà wà dáadáa. Mo ti rí ibi tí mo ti fẹ́ lọ ṣiṣẹ́ rí tó jẹ́ pé ẹni tó níṣẹ́ sọ fún mi pé ìwọ ló máa play lead, tí ẹni tó dẹ̀ fẹ́ direct dẹ̀ dé, tó dẹ̀ sọ fún mi pé ẹ wá rí mi nulẹ̀, ó wù wọ́n ni ìwọ ló máa sọ fún wọn pé òun ní ẹyọ kan tó ṣẹlẹ̀ sí mi.
Ṣó ti ṣẹlẹ̀? Ẹ dúró àti
Wá rí mi nulẹ̀, èmi máa lọ rí ọ̀gá ló jẹ́ sí mi, ẹ á fà, kí lẹ fẹ́ tà, kí lẹ fẹ́ rà? Èmi sorry sir o.
Kò lè ṣeé ṣe.
Kò lè ṣeé ṣe. Wọ́n dẹ̀ lọ bá ẹni tó níṣẹ́ ìgbà yẹn lè ṣiṣẹ́, à ń bọ̀ ni, àìṣẹ́ ń grow ni. So kò sí producer tó máa fẹ́ sọ yẹn fún, kò ní mú ẹ̀. A ò kó fẹ́ bayé òun jẹ́ ni. Wọ́n ti mú ọ̀gá, wọ́n dẹ̀ ní wàá fi set sílẹ̀. Mo fi Ọlọ́run bá búra, kò dùn mí o, torí mo mọ̀ pé àkọ́ ni. Tí n bá lọ force ara mi, nǹkan mi lè lọ ṣẹlẹ̀. So ọdún dẹ̀ di bí ọdún 10 sẹ́yìn, ẹni ó di bí ọdún 10 sẹ́yìn, ẹ̀yin ẹ fẹ́ ṣiṣẹ́, ẹni tó lé mi kúrò lórí set lọ́jọ́ kìíní àná pé òun sorry.
Ẹ lè ṣe é.
Ẹ mọ̀ pé kò ṣe é sọ síta. Ìsinyìí làwọn ọmọ ìsinyìí tá máa rí pé bí ọ̀gá ń fẹ́ gan, máa gbé sójú afẹ́kọ̀gà, "Baby, what's up?" Ṣé ibi
Ní tí ò kì í ṣẹlẹ̀ tẹ́lẹ̀.
Tàti rí àwọn ìyá àwẹ̀rù tán wà lọ́ọ̀kan, ọ̀gá mi gan àtọkàn máa bá sọ̀rọ̀ pẹ̀lẹ́rù lẹ máa fi ní kílẹ̀ ẹ lè wojú wọn, kílẹ̀ wí sà. Bọ́ǹsì yìí, gbogbo ẹ̀ ìgbà ni ó yí ni bò bó ṣe ń yí náà, ká máa fọpọlọ ṣe, ká má lọ yí dànù fọwọ́ ara wa.